Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
See my baby on a salad day. See my baby on a salad day. Hello.
Daddy. Daddy,
Hello.
Daddy.
Daddy. Daddy. Daddy. Daddy.
You can come, you can dance. This afternoon is a feel-good afternoon. Let your hair down. You have worked tirelessly for the campaign. Now we are victorious. It's time for us to celebrate. Please help me welcome Kwam One to the bandstand. Put your hands together.
Ẹ̀dá tó bá mọ nínú, ó di dandan kó mọ pẹ́ dú. Ẹni bá borí Elédùmarè, ó yẹ kó máa dúpẹ́ oore ni. Ìjọba lọ́wọ́ bá dá wọn sí. Àánú Elédùmarè lórí gbogbo wa. Orúkọ President Muhammadu Buhari. Mo pẹ̀lú Aisha. Aya Buhari. Orúkọ wọn. Aya Vice President Professor Yemi Ọ̀ṣínbàjò. Ọpẹ́ ńlá ládùn. Inú ẹni lọ pẹ́ wà. Èèyàn bá dúpẹ́ oore kékeré, yóò gbà púpọ̀ sí ńlá lọ́wọ́ lọ́wọ́ bá. Èmi àdúpẹ́, èmi àyàn. Àwa dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ìṣe la yìí ọ́. Oore tọ́lọ́hún ṣe fún wa pọ̀, ìṣe la dúpẹ́ ó bàbá. Dúpẹ́ dúpẹ́ èmi ìṣe la yìí ọ́. Ìṣe la dúpẹ́ dúpẹ́, ìṣe la yìí ọ́. Oore tọ́lọ́hún ṣe fún wa pọ̀, ìṣe la
All right. Thank you very much. Someone is still on the bandstand, but we are opening the lunch. We're having the lunch service now. Please, the ushers are all around you. They will be directing you to where you should go to have your lunch. It's a buffet service. For us to have order, all the ushers are all around you, both male and female. They will be directing you to where you can go to have your lunch. Thank you.
Lórúkọ síwájú of Nàìjíríà. Jagaban báàbù mi. Àkọ́bí ọmọ lódòdó. We recognize presence. Governor elect wa ní Lagos State. Babájídé Olúṣọlá Sanwó-Olú. Ọkọ̀ ayẹyẹ Jọkẹ́ bẹ́bí. Dr. Jọkẹ́. Congratulations, mo kí ẹ kú oríire. Gbogbo ẹ̀yin olórí olórí inú iléeṣẹ́ ọmọ o ní Nàìjíríà bẹ́ẹ̀ torí Aisha Ayamu ọmọ Buhari pẹ̀lú Dọ́lápọ̀ aya Ọ̀ṣínbàjò lórúkọ gbogbo ẹgbẹ́ APC ẹgbẹ́ wa. Ọpẹ́ ní gbogbo wájú lọ́wọ́ Ẹlẹ́dùmarè arógunjà jagunjagun. Ìjìjà afẹ́fẹ́fẹ́ atẹ́gùn ogun níwá ogun lẹ́yìn ogun lọ́kùn ogun lọ́sì adúpẹ́fẹ́ Ẹlẹ́dùmarè ìjìjà tí ní kó lómi inú ẹ̀kọ́ lọ arógun máa jà èbúté ayọ̀ tó mú ayé Ẹlẹ́dùmarè àdúgbò òṣèwọ̀n lọ́wọ́ ọba. Bàbá ló máa ṣe, bàbá ló máa ṣe. Bàbá ló máa ṣe, bàbá ló máa ṣe. A ti gbaṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, bàbá ló máa ṣe. Buhari àti Yẹmí Ọ̀ṣínbàjò àwọn ló máa ṣe. Adúpẹ́ Ọlọ́run lórí ṣé bàbá ṣé Buhari. Adúpẹ́ Ọlọ́run lórí ṣé bàbá ṣé Buhari. Òun àti Pọ́fẹ́sọ Yẹmí Ọ̀ṣínbàjò lórí ṣé bàbá ṣé Buhari. Buhari ọkọ Àìṣà ṣé bàbá ṣé Buhari. Buhari ọkọ Àìṣà ṣé bàbá ṣé Buhari. Gbogbo ọmọ Nàìjíríà, adúpẹ́ ṣeun ṣeun, ẹ fún wa lẹ́lẹ́kejì lórí ṣé bàbá ṣé Buhari. Wọ́n ní kí Buhari àti Yẹmí Ọ̀ṣínbàjò kọ́ máa bá ṣe wọn lọ. Adúpẹ́ ṣe gbogbo ọmọ Nàìjíríà lórí ṣé bàbá ṣé Buhari. Buhari lẹ́lẹ́kejì ṣé bàbá ṣé Buhari. Buhari lẹ́lẹ́kejì ṣé bàbá ṣé Buhari. Sàdábà Buhari lẹ́lẹ́kejì ṣé bàbá ṣé Buhari. Buhari ọkọ Àìṣà ṣé bàbá ṣé Buhari. Abẹ̀rẹ̀ ìrìnàjò ẹlẹ́ẹ̀kejì ṣé bàbá ṣé Àti Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn ló lè ṣe. Òun àti Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn ló lè ṣe. Òun àti Yẹmí Ọ̀ṣínbàjò, àwọn ló lè ṣe. Àìṣà pẹ̀lú Dọ̀lápọ̀, àwọn ló lè ṣe. Àìṣà pẹ̀lú Dọ̀lápọ̀, àwọn ló lè ṣe. Ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá, ṣé Buhari, ṣé bàbá, ṣé Buhari. Adúpẹ́ Ọlọ́run lórí ṣé bàbá, ṣé Buhari. Adúpẹ́ Ọlọ́run
lórí ṣé bàbá, ṣé Buhari.
Lọ́lá sórí ayájímọ̀bì ní Ìbàdàn, ẹkún àdúró tì
lórí ṣé bàbá, ṣé Buhari.
Buhari ọkọ Àìṣà,
ṣé bàbá, ṣé Buhari.
Àìṣà pẹ̀lú ọmọdé ọ̀làpọ̀, àwọn ló lè ṣe. Àìṣà, aya sí bàbá àti Dọlápọ̀, aya Pòfẹ́sọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò,
àwọn ló lè ṣe.
Àwọn obìnrin rere ní Nàìjíríà.
Àwọn ló lè ṣe.
Behind every successful woman, there must be a woman.
Àwọn ló lè ṣe.
Behind every successful man, there must be a woman.
Àwọn ló lè ṣe.
Jọkẹ́ Sanwó-Olú, mo kí ẹ kú oríire.
Àwọn ló lè ṣe.
Àsìkò tìyẹn náà Jọkẹ́ á tù wá lára.
Àwọn ló lè ṣe.
Àsìkò yẹn tù wá lára o.
Àwọn ló lè ṣe.
Ayélujára àwọn Sanwó-Olú, à ń pàsìkò yìí sí dáadáa. Bàbá wọn náà Ọlọ́run.
Àwọn ló lè ṣe.
Ìwé àtàǹsá tó bá wọn náà Ọlọ́run.
Àwọn ló lè ṣe.
Orí ṣe bàbá.
Lórí ṣé Buhari.
Ṣé bàbá.
Ṣé Buhari.
Àìṣà.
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 Aláìkíyà.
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 Àìṣà tọ́jú ti Dọlápọ̀ ní aya Ọ̀ṣínbàjò. Tọ́jú Dọlápọ̀ ní
aya Ọ̀ṣínbàjò.
Àìṣà tọ́jú Dọlápọ̀ ní
aya Ọ̀ṣínbàjò.
Aya Pòfẹ́sọ̀ Yẹmí o.
Ọ̀ṣínbàjò.
Àìṣà tọ́jú Dọlápọ̀ ní
aya Ọ̀ṣínbàjò.
Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ yóò.
Àyìndé mi o.
Àbúrò ẹ̀jẹ̀ yóò.
Jẹ́njọ́ Àyìndé mi o.
Sàlámẹ́tù ẹ̀jẹ̀ yóò.
Àyìndé mi o.
Woman leader ẹ̀ẹ́dẹ̀jẹ̀ yóò.
Àyìndé mi o.
Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ yóò.
Àyìndé mi o.
Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ yóò.
Jẹ́njọ́ Àyìndé mi o.
Àìṣà máa fẹ́ o.
Ọkọ. Wọ́n fẹ́ o. Ọkọ.
Dọlápọ̀.
Wọ́n fẹ́ o. Ọkọ.
Ọlọ́run
ti ṣe iná.
Ẹ̀yin obìnrin rere, ẹ kú láti wúlò lójì. Àìṣà Buhari pẹ̀lú Dọlápọ̀, ìyàwó Ọ̀ṣínbàjò wọn ní ìbá dúpẹ́. Wọ́n fẹ́ o.
Ọkọ. Wọ́n fẹ́ o. Ọkọ. Wọ́n fẹ́ o. Ọkọ. Ọlọ́run ti ṣe iná.
Bóyá Sàlámọ́tù o.
Sàlámọ́tù.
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 Woman leader ẹgbẹ́ wa o.
Sàlámọ́tù.
Put your hands together for Kwam One.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.